Three, three. So this is the light. Ah. Ó yá, sọ̀rọ̀.
Okay, ẹ ṣé tẹ́ bá wo fídíò, mo hope pé ẹ like, ẹ dẹ̀ share. Mo dẹ̀ hope pé ẹ comment fídíò yìí náà. Well,
Hello guys. Kí wọ́n dáadáa náà.
Hello guys.
Ọ̀gbẹ́ o.
Hello guys.
Ọ̀gbẹ́, speak louder.
Hello guys.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ bá wọ. Ẹ káàbọ̀ sórí Flow Family. Ẹ ní aníkàwá náà ṣe irun Christmas, I mean irun New Year. So òun ni a fẹ́ try láti ṣe yìí. Ẹ bá wa subscribe, bá wa like, bá wa share, bá wa comment sórí Folowos Family. So then ká tó máa ṣe irun wa lọ, jẹ́ ká kí wa pé Merry Christmas and Happy New Year in advance. Ìjọ péréte ìwọ̀nba bíi hours tó kù tí ọdún yìí àfi kásẹ̀ ńlẹ̀, èmi ò ní kásẹ̀ ńlẹ̀ o, ibi ò dẹ̀ ní bá ẹnì kankan wá. Ṣe wá rọ́dún tuntun táwọn wò yìí, àlàáfíà, ayọ̀, ìdùnnú, more money, òun la máa fi ṣe pẹ̀lú àṣẹ Elédùà. So àwọn irun tá a fẹ́ ṣe lénìí lélẹ̀, ẹ ti rí, mo ní láti just do it like this. Ẹ jẹ́ n sún kámẹ́rà mi sí yín dáadáa kí ẹ lè rí. Mo kàn try láti ṣe báyìí so that a lè wà more easy láti dì. So then let's get started. Let's get started, okay? So mo kàn dì báyìí nìna. So màá ní láti tù. Àwọn òṣèré tiwa àráyè. You no get time. So mo ní láti tú padà báyìí. Ẹ má worry, àwọn nǹkan tó white bẹ́ẹ̀ jẹ́ èyí. Ó máa ń white nírun. You can see this gel. Ó máa ń white, edge control, ẹ ti rí. So ẹ máa ní láti fi eléyìí náà sí, ẹ ti rí, so that a lè equation a lè balance. So then irun ta fẹ́ dì yìí, a fẹ́ di irun kó wẹ́ jù torí pé irun àwọn màmí full gan. So àdẹ̀dẹ̀ wá jókòó, tá a bá ní ká jókòó tì 5 hours, a ṣì wá ń di ẹ̀. So a ní ṣe kó wẹ́ jù rárá rárá àti rárá, bó ti wulẹ̀ kó mọ́, a ní ṣe kó wẹ́. So òun ni mo lérò pé ẹ̀ ń rí o. Ṣé èdè sí à? So I'm trying to cut it into three places. So yeah, ó ní ìkan rèé, ìkan rèé. Mo ní kí àwọn èèyàn pé kán fi, I don't know bóyá ẹ̀rù ń bà wọ́n ni, I don't know, ní pé kán fi account number wọn lẹ̀ sí orí comment section, but unfortunately mo rẹ́ anybody kó fi account number lẹ̀. Bóyá ká dẹ̀ lọ live, bóyá tá a bá ṣe live, then anybody tó bá ti join wa á pe account number. Then I think that one will be better than to put your account ní comment section. So bó ṣe jẹ́ nìyẹn. Àbá ní ká lọ live báyìí, but a lè lọ live báyìí torí àwọn jọ̀mọ́ mi wà nílẹ̀, wọ́n kàn máa disturb olówó ẹni. Ní wọ́n máa gbọ́, "Don't go there, leave there, come back." Ẹ̀yin tẹ́ bá lè rí lè lẹ́ tí máa mọ̀. Àwọn tó bá ti ń ṣe YouTube kíní báyìí, ẹ rí pé wọn kì í lè ṣe live lọ títí because àwọn ọmọ máa disturb a lot. Àwọn tó bá fẹ́ parọ́ tó máa ní ẹ ọmọ kì í disturb, gbàgbé, irọ́ ló pa. Ṣùgbọ́n tó bá lọ́mọ kì í disturb, tó bá ṣe live, lọ́wọ́ ẹ̀ sókè, irọ́ ló pa. Irọ́ ló fi yẹn pa o. So mo ń try àti fi kíní gel yẹn pack ẹ̀ jọ sójú kan so that a lè wà smoothly. Ẹ ti rí. Nǹkan tí mo ṣe ń sọ náà nìyẹn, ìkó fálẹ̀ ifá tí ń ṣe.
Ẹ jẹ́ kí n sún sí báyìí kí ẹ lè rí nǹkan tó ń dì. Oya, turn orí yẹn báyìí. Yeah, so that they can see what you are doing. Àwọn akọ́ di irun yẹn náà. Then a máa fi àtàsí kún báyìí. Then yá, gbórí sókè. So a fẹ́ kó gùn jù rẹ́rẹ́rẹ́rẹ́, kó tún tóbi jù gbangba. So this is what we are doing. Then I'm gonna add another attach. Then àwọn á mú coil wọ̀nyí, ẹ ti rí. Ẹ má bínú pé ìrojú mi o. Ẹ yá délé mi. So a máa fi coil wọ̀nyí sí. Ẹ ti rí bá ṣe ń dì. So normally, ó yẹ kí n fi coil yìí kó pé bí mẹ́ta, but mi ní fi ṣe kó pé mẹ́ta. So méjì, ẹyọ kan bí, then ẹyọ kan ní the end. So that irun yẹn á lè light, kò ní wúwo jù. So mo lérò pé ẹ rí nǹkan tí mò ń dì. Let me just turn like this. So this is another coil one. So wọ́n ní ẹ ti rí bẹ́ẹ̀. So màá kàn mú mọ́ báyìí. Màá wá dì mọ́ ibi ìsàlẹ̀. Ẹ mọ̀ wò ó. Wọ́n tó bá fẹ́ ṣerun, lè wá ṣerun ẹ o. Màá fún ẹ ládírẹ́sì. Màá fún ẹ ládírẹ́sì ilé mi. So òun ní bẹ́ẹ̀ yẹn. So àti dìde bí tá a fẹ́, then now tie it like this. Tie it like this. Then cut it. A ní gé eléyìí o. Eléyìí kékeré yìí nìkan la máa control àti trim. Ó ti di bẹ́ẹ̀. Then we use kúkúrú. Then we use lighter to hold it down. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. Kò ní ìdí kan ṣe ń fi sómi gbóná rárá. So this is it. So sorry. So bó ṣe máa rí ni mo lérò pé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí one here, one at the end. Ẹ ti rí. Mi fẹ́ fi sí middle kó má lọ full jù. So let's do the second one so that you guys can see it. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Follow Family, ẹ bá wa subscribe o, ẹ bá wa like o. Mi kì í rí comment àwọn èèyàn o. Kí ló dé? Ṣáṣẹ́yìn ni, ṣáṣẹ́yìn wà. Ẹ máa bínú tá bá ṣẹ̀yìn o. A kì í rí comment àwọn èèyàn. A kàn máa rí like àwọn míì. Later làwọn míì máa pè mí lẹ́yìn mi. Ah, ṣẹ́yìn lẹ ṣe kinní kan wá níyẹn. Má ní bọ̀ mi rí yín pé like. Wọ́n ní à, àwọn gbàgbé ni. Ẹ máa bá wa like o, ẹ máa bá wa share náà. Then ẹ máa bá wa comment náà. So lórí sókè. So bá ṣe máa dì í nìyẹn. Then we add this. Yeah, hold it. So I think you guys can see what we are doing. Eléyìí tí mo fi sí yìí, tó bá ti yọ jù, tó bá ti yọ ń bì, then we trim it out.
Finish. So yeah. So bá ṣe máa ṣe gbogbo ẹ̀ nìyẹn. So then we use this filẹ̀, a máa lo ilé láti fi take, láti fi mọ, láti fi take measure ibi tó bá tá bá fẹ́ kó gùn dé. So ẹ bá wa like, ẹ bá wa share o lórí Folówó o. So gbórí sókè ká set irun. So bó ṣe jẹ́ nìyẹn o. Mo lérò pé ẹ̀rí ẹjẹ́ bọ́bà ṣe ti rí báyìí. Bí mo ṣe ń dì. A lè dìde anywhere tá a bá fẹ́, then we cut it. Ẹ ti rí báyẹn, then we cut this. So bá ṣe máa di gbogbo ẹ̀ nìyẹn, ẹ ti rí báyẹn. So bá ṣe máa di tí ta fi máa ṣe tán nìyẹn. So guys, ẹ ti rí, ẹ ti rí now, ẹ ti rí. So òun ni. So let's do the finishing together. So ẹyọ kan tó kù lélẹ̀ báyìí. Turn báyìí, jókòó báyìí, turn báyìí. So this is the last one. So last one and the three. Then we now put this coil like this. Then the second one. So this is the second one. So a máa trim ibi ẹnu kékeré yẹn kúrò. So a máa wá trim, mo ti trim ibi kékeré yẹn kúrò bẹ́yẹn. So ẹ ti rí, irun ní iyẹ ti dúró. Mo lérò pé ẹ̀ ń rí, ẹ ti rí. So tí bá ti fẹ́ ṣe tán ni màá tó fi the other one sí. Mi ò fẹ́ fi coil yẹn sí kó pọ̀. So that is why I'm doing it like this. So this is it, the last one. So the last one ni wọ́n ń try àti ṣe nísìn. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Follow family, ẹ bá wa subscribe o. Ẹ bá wa subscribe o, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. So this is it. Finish. So this is our lighter. Then I will secure so that so this is the finishing. Yeah, no, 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 come. Ẹ ti rí. So this is the finishing. Finishing. Ẹ ti rí báyìí, ẹ jẹ́ kí n sún kámẹ́rà yìí sẹ́yìn. Ok, ẹ ti rí finishing, ẹ ti rí báyìí ibi tó gùn dé ní. So, ó yá, jókòó. Tán báyìí. So, ta fẹ́ fi sí lélẹ̀. Ó tutù.
Díẹ̀. Wọ́n kí mo ní snow ní gbogbo ara mi.
So, ó lè jẹ́ kó wà coily coily. Mi tí fi sí dáadáa tán, bẹ́ẹ̀ ni orí báyìí.
Mo ní wọ̀nà tí mo white ṣì wà síbẹ̀.
Nígbà mo ti fẹ́ tán lólè, ẹ jẹ́ n lò tán. Má ṣe tìyẹn gbórí dúró gbórí dúró. Gbórí dúró tán.
Nígbà tó ń ṣàgbéyẹ̀ ìbàlẹ̀ yẹn. Ó ti bẹ́ẹ̀ nìkan lè kí ló sì ní ẹ̀mí kan.
Ìyá ní sùúrù lórí báyìí. Àdúrà ti fi àwọn kíní sí, á lè kọ́ ilé. Ẹ ti rí. Finito. Láti ṣe tán báyìí.
Ó ti kàn gbọ́ aṣọ mi. Ẹ̀yin náà ẹ wò.
Ẹ là.
Màá ṣe la. Ẹ fẹ́ la.
So guys.
Yóò ti di nínú gbogbo èjìká mi.
So let's trim it down, down, down.
Gbogbo tó bẹ̀rẹ̀.
Go straight orí. So guys, this is the finishing. You can see. Don't shake your head, yo. Akọ́ ti bẹ̀rẹ̀. Ẹ ti rí, ẹ ti rí. So this is it. Do you like what you see? Ẹ ti rí bẹ́yẹn. So finishing ẹ rí yẹn. So this is the finish. Wow, very beautiful. Ẹ ti rí, ẹ ti rí. Ẹ ti rí. Okay now.
Okay, thank you guys so much for watching this video. I hope you liked, and I also hope you enjoyed this video. I hope you subscribe and share this video, and also hope you comment to this video as well. Well, thank you so much for watching. Love you all. Have a nice day, and bye.
So ẹ̀yin èèyàn mi, ẹ má dáná.
Òyìnbó ló fi kí yín, ẹ jẹ́ kí mi fi Yorùbá kí yín o jẹ́.
Mo lè fi Yorùbá kí wọn náà.
Ah, ó yá, ó yá, wá fi Yorùbá kí wọn.
Okay. Kí ni kí n sọ again náà?
Ah, ó yá, sọ̀rọ̀.
Okay, ẹ ṣé tẹ́ bá wo fídíò, mo hope pé ẹ like, ẹ dẹ̀ share. Mo dẹ̀ hope pé ẹ comment sí fídíò yìí náà. Well, ẹ ṣé tẹ́ wo fídíò yìí. Mo inú mi dùn pé ẹ click lórí fídíò sí àtẹ̀lé gbogbo ẹ̀. So, ẹ ṣé, thank you so much for watching.
Ẹ má sẹ́yìnbó, má sẹ́yìnbó. Ó yá.
Ẹ ṣé tẹ́ bá wo fídíò yìí. Àwọn ṣé yẹn ni màá sọ.
Ó yá náà.
Ẹ ó tán.
Ah, ẹ ṣé tẹ́ bá wa wo fídíò yìí o. Ó dàbọ̀.
Dàbọ̀.
Ẹ ṣé ìyàwó náà ẹ mọ̀ pẹ́ ní.
Okay. Ẹ ṣé tẹ́ bá wo ṣe fídíò yìí, ó dàbọ̀.
So guys, bye bye.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ.